Lọ́dọ̀ mi nìkan ṣoṣo.
Kábíyèsí.
Èmi ló lákàndé ọba Ògúnwùsì. Olórí ayé o, ìjọlẹ̀. Kábíyèsí Àkàndé mo rí bàbá mi. Ògúnwùsì Àkàndé. Àkàndé ọkọ náà mi pupa. Ajagun ńlá ń sanwó Àkàndé. Zanzo ó ń sanwó Àkàndé lọ́wọ́. Ọmọ Ọ̀ràngún ọmọ Ògbóyè. Wọ́n lẹ́kùn ònáwó ọdún adé. Ajé là ń ṣe, ajé wọlé mi. Ajé tọ̀ mí wá, ajé wá mi wá, ajé bá ń gbé, ajé bá ń jẹ. Ajé ti sùn sílé mi, bá mi Àkàndé ọba Ògúnwùsì. Ajagun ńlá náwó Àkàndé o lórí ayé o. Zando ó sanwó Ajagun ńlá, Ajagun ńlá wá ń sanwó Àkàndé ọba Ògúnwùsì. Ọ̀rí ọ̀rí Ọ̀jájá ọba fìdí ọ̀tẹ̀ janlẹ̀. Ọ̀rí ọba wa òkọ́lé òtútù kọ́ tọ̀rìnrìn ọba tó kọ́lé ọyẹ́ tó kọ́ toru kọ́ tó kò kọ́ tọ̀dá ọkọ̀ náà ń mì. Ọ̀jájá ọba àsìkò èrè Ọlọ́run ò ní jẹ́ ó tán kíákíá. 50 ọdún nìyí, 80 ọdún nìyí, 100 ọdún, Ọlọ́run ò ní jẹ́ ó tán. Kò sí ọba tí jẹ nífẹ̀ẹ́ Ọ̀ọ́ni tí kánjú kú, Ọlọ́run ọba ò ní jẹ́ kó kánjú kú. Àgbo ewu ń tọrọ àdàgbà kó sùn tó ṣe. Orí ikú òní pàkàndé ọba Ògúnwùsì mi bá mi Àkàndé ọkọ náà mi tó mórí adé wáyé. Mọ olórí adé, olórí ayé o, àrólé Oòduà, aṣojú Olódùmarè ní. Orí gbàngàn ó sì náwó, ó sì náwó, Àjàgún láti náwó, ó sì náwó ọmọ Ògúnwùsì. Ọ̀kàrẹ̀ láyé ẹ̀yin ọmọ ọ̀ràn Ọ̀ràngún ọmọ Ògbóyè. Fàdéyí mi ń kọ́ sí ń bẹ láàlàáfíà ara. Sọ́nba mi tọ́jú sòókò mi, ọmọ bíbí inú Àbíkẹ́ sòókò mi ń kọ́lé. Ọ̀jàgún lámọ̀ wọlé. Ọ̀ràngún ọmọ Ògbóyè. Òkóyè kọ́lá nìyẹn ọmọ akógun àkótó ìlàlà làdéwà ọ̀fọwọ́ dàdérí. Ó ní kí n mọ̀ kí Àkàndé. Orí o, Àkàndé mi o. Ikú máa pa ìyá Àkàndé. Ọlọ́run ò ní jẹ́ kó kú mọ́ lójú o. Àtayébáyé ni wọ́n ti sọ ọ́. Wọ́n ní Haúsá jọba Haúsá. Wọ́n ní Yíbò jọba Yíbò. Àkàndé Abbas ṣe bọ́ gbọ́ pé Yorùbá jọba Yorùbá. Òyìnbó jọba òyìnbó. Kàn wá forí ba, kàn wá forí ba lẹ̀fọ́ ni olórí ayé. Àkàndé mi o, ọmọ Gẹ̀ẹ́sì o, mo bá Gẹ̀ẹ́sì dé jalè, èmi bá Gẹ̀ẹ́sì délé. Ọ̀rẹ́ Ọ̀jájá ọba fìdí ọ̀tẹ̀ janlẹ̀. Àkàndé tó kọ́lé òtútù tó kọ́tọ̀ rìnrìn ọba tó kọ́lé ọyẹ́ tó kọ́tọ̀ ru kọ́tọ̀ òjò kọ́tọ̀ dá ọmọ Ògúnwùsì. Làdó gbogbo wọn ni wọ́n ń sanwó Àkàndé ọba Ògúnwùsì. Àjàgún ńlá wọ́n ń sanwó Àkàndé ọba Ògúnwùsì mi. Ọ̀jájá ọba fìdí ọ̀tẹ̀ janlẹ̀. Òkọ́lé òtútù kọ́tọ̀ rìnrìn bàbá wa kọ́tọ̀ yé kọ́tọ̀ ru kọ́tọ̀ òjò kọ́tọ̀ dá ọmọ Ògúnwùsì.
Nìṣàn bàmí ládẹjọ bí ó, ládẹjọ bí ó, ládẹjọ bí ọmọ ẹ̀yà tí ṣekú pẹ̀rùn mọ́ kéńgbé ìṣokùn ẹ̀mú dẹ̀rẹ̀. Ó náwó nífẹ̀ẹ́ ṣàǹtó, ó náwó Àkàndé ọba Ògúnwùsì mi. Bẹ́ẹ̀ làjàgún ńlá sanwó, ọmọ Fàdèyí sanwó, ọ̀nàrẹ́bù Fàdèyí, gbogbo wọn ni wọ́n ń sanwó Àkàndé ọmọ Ògúnwùsì. Mo dúpẹ́ lọ́wọ́ ọba Adétúnjì o, ọ̀nà ń sanwó Àkàndé ọba Ògúnwùsì ni wọ́n sanwó ọ̀jájọ́ ọkọ̀ Naomi tó pọ́n bí edé. Naomi mi ń kọ́sẹ́ ń bẹ láàlàáfíà ara ẹgbẹ́ alárọ̀ ṣé. Mo dúpẹ́ ọmọ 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 ogun mọ́dẹ́dẹ́ oko ń bẹ lẹ́pẹ́ ọdún tóyin lọ, òbò balẹ̀ ń bẹ lẹ́pẹ́ ọdún tóyin lọ. Ìgbà tí mo dẹ́pẹ́ òbò balẹ̀ lẹ́mú sẹ́mi lálejò, mo fọkọ́ ṣe wọ́n ń kú sẹ́yìn ń bọ̀ nílé Àkàndé làwà tí mo gbé dúró.
Kábọ̀.
Ọmọ Fàdèyí ṣe é rọ́nà rẹ̀ bù níwájú mi bẹ́ẹ̀ni làdó òun náwó ẹ̀yìn ọ̀ràn gún ọmọ ògbóyè òkóyè kọ́lá ọmọ àgógún àkótó ìlàlà làdẹ́wà ẹ̀kọ́wọ́rà dérí ọ̀ràn kó tí pẹ́ lónìí yọ̀ọ̀dà jẹ́ ọmọ àgbólú ajé pẹ́lẹ́rí ọba ọ̀dọ́gba ọ̀rẹ́ ọ̀lára ló tẹ̀lé lára tó tẹ̀lé la ajérò lọ́tẹ̀jẹ̀rò ọ̀rànkún ló tẹ̀lé lọ́mọ sọ̀rọ̀ lómi lólóṣù ìlàládé wa ẹ̀kọ́wọ́ra dérí ẹ̀yin ọmọ ọ̀ràn kó tí ìpàlóye ọ̀dà jẹ́ àgbolo ajé pẹ́lẹ́rí ọba ọ̀dà síwọ́ ọmọ arúgbó olú òkun àrọ̀ mi níjọ́ jóye.